Aláròye máa wí o.
Àwọn ọmọ Nàìjíríà rẹ́kẹ́ Tinubu ni èyí lohun tí wọ́n máa ṣe fún un ní 2027, Amaechi. Gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ Rotimi Amaechi ti ní àìmọye àwọn ọmọ Nàìjíríà tí wọn kò lè dúró kí ìbò ọdún 2027 dé, nítorí nǹkan mí-ín sì kọ́, torí bí wọ́n ṣe fẹ́ẹ́ lé Tinubu kúrò níjọba padà sílé rẹ̀ ní. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 17 oṣù kẹrin yìí ni mínísítà àtijọ́ yìí sọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ́, ebi àti ìyà tí ètò ọrọ̀ ajé tí Tinubu ti bàjẹ́ ti kó bá àwọn ènìyàn. Gbogbo èèyàn nìyà ń jẹ, gbogbo èèyàn ló ń wá nǹkan tí wọ́n máa jẹ. Àwọn aráàlú ò lè dá epo rà, wọn ò lè rìnrìn àjò. Kódà àwọn iléeṣẹ́ ètò ìrìnnà ojú òfurufú pàápàá ń halẹ̀ pé àwọn máa fi kún owó ọkọ̀ wọn nítorí gbogbo nǹkan ló kàn ṣáà ń gbówó lórí. Nítorí Ọlọ́run, Ààrẹ Tinubu kò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, ọ̀rọ̀ kò sì tọ́ sí i lẹ́nu rárá. Ó ṣèlérí pé iná máa wà àti pé tí òun kò bá ṣe bí òun ṣe wí, àwọn ọmọ Nàìjíríà kò gbọdọ̀ dìbò fún òun mọ́. Ìyẹn náà sì làwọn ọmọ Nàìjíríà ń dúró dè báyìí torí wọ́n máa fìbò wọn gbé e jáde kúrò níjọba ni. Amaechi tó ti ṣe mínísítà fẹ̀tọ́ ìrìnnà tẹ́lẹ̀ rí sọ wípé àkóbá kékeré kọ́ ni ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà kó bá ètò òṣèlú àtàwọn tí wọ́n yàn sípò ní Nàìjíríà, nítorí òun gan-an ló gbé wa dépò ìnira tá a wà yìí. Gómìnà tẹ́lẹ̀ yìí ni mo ti sọ fáwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn àti ẹ̀yà sílẹ̀, ohun tó gbé wa débí nìyẹn. Ọ̀rọ̀ ẹ̀sìn ni àwọn tó gbé Ààrẹ Tinubu dépò ń lé ní tiwọn. Lónìí yìí báyìí, àwọn náà ti wáá rí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò mọ Kìrìsìtẹ́nì tàbí Mùsùlùmí, èdè kan ṣoṣo tí ọjà òṣèlú gbọ́ náà ní náírà àti kọ́bọ̀. Bákan náà ló fẹ̀sùn kan Tinubu lórí ọ̀rọ̀ ìjọba democracy. Ó ní gbogbo eré tíjọba ń sá ní bí wọ́n ṣe máa gé ìyẹ́ apá gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò kí ètò ìdìbò tó ń bọ̀ ó tóó dé. Bóyá ìbò tó lọ nírọ̀wọ́-rọsẹ̀ tàbí èyí tí kò rí bẹ́ẹ̀, tí àwọn ẹgbẹ́ ADC bá fi lè wà lórí ìwé ìdìbò, Ààrẹ Bọ́lá Tinubu máa lulẹ̀ nínú ìbò yẹn ni. Ìṣòro tó wà níbẹ̀ ni wípé kò fẹ́ olóṣèlú tó lẹ́sẹ̀ nílẹ̀ dáadáa kan lórí ìwé ìdìbò yẹn. Tó bá dá Tinubu lójú pé òun máa jáwé olúborí nínú ìbò ọdún 2027, ẹ sọ fún un pé kí ó sọ fún Nuhu Ribadu pé kí ó fi INEC tó ń ṣètò ìdìbò lọ́rùn sílẹ̀. Tó bá rò wípé òun lágbára láti borí nínú ìbò yìí, kí wọ́n fi INEC àti iléeṣẹ́ ètò ìdájọ́ sílẹ̀ láti ṣiṣẹ́ wọn láì tójú bọ̀ ọ́. Amaechi tún béèrè ní gbangba ayé níbẹ̀ pé pẹ̀lú bí ètò ààbò àti ti ọrọ̀ ajé ṣe rí yìí, òun fẹ́ mọ̀ bí Tinubu ṣe fẹ́ wọlé ìbò. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lóòótọ́ lòun fẹ́ díje dupò ààrẹ, ṣùgbọ́n tó bá wá jẹ́ wípé Àtíkù Abubakar ló padà wọlé ìbò pírámárì tí yóò sì ṣojú ẹgbẹ́ ADC lásìkò ìbò, á jẹ́ wípé gbogbo ara lòun máa fi ṣe àtìlẹ́yìn fún un nìyẹn. Amaechi sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí èsì sí iṣẹ́ tí Ààrẹ Tinubu rán sáwọn alátakò pé òun kò rí tí wọ́n rò. Ó ní aláriwo lásán ni wọ́n, òun kò sì rí apá ọ̀dọ̀ wọn wò pẹ̀lú gbogbo ẹ̀sùn tí wọ́n fi ń kan òun pé òun lòún dá wàhálà sílẹ̀ lọ́dọ̀ wọn nítorí iṣẹ́ ìjọba rere tó gbé dání lòun gbájúmọ́ ní tòun. Lọ́jọ́bọ́ Thursday ní ààrẹ sọ wípé òun kò lè jẹ́ kí ariwo tiwọn ó dí òun lọ́wọ́ láti yanjú gbogbo àdojúkọ àwọn ọmọ Nàìjíríà, ohunkóhun kò sì ní ṣẹlẹ̀ sí ètò ìjọba democracy àti ìdájọ́ rere lábẹ́ ìjọba òun. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n fẹ́ ṣẹ̀rù ba òun ni, ṣùgbọ́n irọ́ lásán ni, nítorí òun ò ní gbà, àgàgà pẹ̀lú bó ṣe jẹ́ wípé ọ̀nà tí òun ti tọ̀ rí náà lòun wà lórí rẹ̀ yìí. Ó wáá ṣèlérí pé òun kò ní sá lórí ojúṣe òun àti gbogbo ohun tó bá kan orílẹ̀-èdè Nàìjíríà. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.